Excellence every day.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل وسلم على خير خلق الله محمد بن عبد الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه أجمعين، آمين. À ń kí ẹ̀yin olùgbọ́ ayé pàlejò kojúmọ́ káàbọ̀ sórí ọ̀tún ètò yín, ètò àti àpò ní Al-Fiqh fil Islam, Al-Madina Center, pápá abẹ́dẹ́, Ògbómọ̀ṣọ́ ni wọ́n ṣe agbátẹrù ẹ̀. Àbí Allah azza wa jalla kó bá fi ṣàlékún ìtẹ̀síwájú rere àti àgbéga dáadáa sí fún wa. Ọládùnní Bello ló kọ́ mi. Wọ́n ń bẹ nínú yàrá ìgbóhùnsáfẹ́ pẹ̀lú Fadilatu Sheikh Ad-Doctor Sharafuddin Gbadebo Rọ́jí, hafidhahumullahu wa ra'a, tí wọ́n jẹ́ aláṣẹ àti olùdásílẹ̀ Al-Madina Center, pápá abẹ́dẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́. Ayakunla Sheikh, ẹ káàbọ̀ sórí ètò sà. Àbí Allah nínú àánú rẹ̀ tó ga jùlọ kó jẹ́ ká rí yín pẹ́pẹ́pẹ́ lórí dáadáa látàrí ẹ̀sìn rẹ̀, ẹ̀sìn Islam àti sunnah Nabi sallallahu alaihi wasallam, kó bá ṣe ẹ̀san rere fún yín láyé àti ní alikiyama, kó bá fi Aljannatul Firdaus, kó bá fi ta yín lọ́rẹ àtẹ̀yìn àti àwọn ará rí lápapọ̀ bí idhnillah. Ìbéèrè láwọ̀kọ́ tí màá kọ́ máa mú wá ó náà ní pé wọ́n ní ẹ dákun, tí èèyàn bá lọ ṣe àbẹ̀wò sí àwọn tí òkú kú fún, pé báwo láàkí wọn, irú báwo làwọn náà ó sì ṣe dára lóhùn. Ìbéèrè kejì, wọ́n ní tí èèyàn bá jẹ́ ẹni tó jẹ́ wípé iṣẹ́ rẹ̀ ó pè fún kó máa ṣe bí àìsùn, kó máa ṣiṣẹ́ lóru, tó wá jẹ́ pé láti alẹ́ tí a ti ṣe sọ̀látùl ìṣá tá a ti parí ẹ̀, ẹnu iṣẹ́ yìí òun náà ni àwọn wà títí ó fi di àsìkò ìdá kẹta tó gbẹ̀yìn òru, wípé táwọn bá ṣe kìyàmù lẹ́yìn àbí tahajjud lásìkò yìí, ṣé ládàá pé àwọn ṣe tahajjud náà ni àwọn òní ni, àbí ládàá ìjọsìn míì tó yàtọ̀ sí kìyàmù lẹ́yìn àwọn tahajjud òun làwọn òní? Ìbéèrè kẹta láti Ireland, wọ́n ní ṣé ẹ̀san sọ́dákọ̀ tí àwọn ọmọ olóòkú bá ṣe fún òkú wọn, ṣé ó lè máa lọ bẹ́ẹ̀ bíi ti èyí tí òkú náà bá fọwọ́ ara rẹ̀ ṣe kó tó di pé ó jẹ́ pé Allah? Ẹ jẹ́ ń darúgbà náà, Sheikh.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah Muhammad ibn Abdillah wa ala alihi wa sahbihi wa man wala wa ba'd. Fasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh.
Tá a bá lọ kí ẹni tó kú kú fún, a fẹ́ rọ́ wọn lójú ni, a sì fẹ́ ṣe nǹkan tí ó tù wọ́n nínú, nítorí pé ńgbà tí àdánwò bá ṣẹlẹ̀, tí ẹni tàdánwò dé bá bá dára rẹ̀ rí, àdánwò yẹn máa ń ga, wọ́n máa ń ga lára léyìí tó ṣe pé ara ò ní lè fẹ́ gbà. Ṣùgbọ́n gbà tí àwọn èèyàn tí wọ́n bá wá láti wá bá a kẹ́dùn, tí wọ́n sì wá bá a dárò lórí ẹni rẹ̀ tó ṣaláìsí, eléyìí ó gbé ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ tó ṣẹlẹ̀ sí, yóò gbé fúyẹ́ lẹ́mìí rẹ̀, yóò tàtàrà rẹ̀ mọ̀ pé òun nìkan kọ́ ló ń dá wà, àwọn èèyàn ń bẹ pẹ̀lú òun. Eléyìí ara ń tẹ́sìn Islam tó fi pa wá láṣẹ. Bó fẹ́ kó ṣe pé ẹ̀sìn wa, ẹ̀sìn Islam, kò gbà wípé ká jẹ́ ẹni tó ṣe wípé a ò lọ kóra ró nílé olókùú, a tó lọ àní lọ, a gàn kabẹ̀. Kí ni nǹkan tá a fẹ́ sọ pàǹsẹ̀ fún? Kí ni nǹkan táwọn fẹ́ mú nínú eléyìí? Yóò já sí pé à ń dákún bànújẹ́ wa ni, nítorí pé ńgbà tí bá pẹ́ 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 ń bẹ̀, àwọn bẹ̀rẹ̀ sí ní ronú pé ṣé káwọn lọ wá nǹkan kan wá tẹ́ jẹ ni, torí kò ní bá a mú pé ẹbẹ̀ àwọn wò, káwọn sì máa wò yín ran láì jẹ́ pé àwọn fóúnjẹ lọ yín. Ṣé mọ̀ pé àbẹ̀wò tí wọ́n ṣe sí wọn kì í ṣàbẹ̀wò pé inú wọn ń dùn, kì í ṣàbẹ̀wò pé dáadáa ṣẹlẹ̀ sí wọn. Àwọn ò wá ní ronú lọ bẹ̀rù táwọn fi máa lọ pèsè oúnjẹ. Àwa náà ta sì wá kí wọn, á bá pa àlérò, bàbá máa fọwọ́ kọwọ́ bọnú abọ́pá fẹ́ jẹun. Oúnjẹ tìwó lẹ fẹ́ jẹun, oúnjẹ ìdùnnú àbí bànújẹ́? Torí de eléyìí, tẹ bá débẹ̀ ẹ kí wọn, ẹ ṣàdúrà fẹ́ni tó kú, kó lu akọ́kẹ́ kọ́gẹ̀ lópin ìgbà tó bá jẹ́ mùsùlùmí, torí pé mùsùlùmí náà máa ń ṣàdúrà fún lẹ́yìn ìgbà tó bá kú. Òun náà lẹ̀sìn Islam pè fún pé kẹ́ ẹ ṣàdúrà fún. Tó bá yẹ pé ẹni tẹ́ lọ kí, tẹ́ lọ bá dárò lórí pé èèyàn kú fún wọn kì í bá ṣe mùsùlùmí, ẹ ṣàdúrà fáwọn ẹni tó kú ni, pé kó lọ kó má ṣẹ̀rù bà wọ́n, kó má jẹ́ kẹ́yìn èèyàn àwọn tó kú kó bàjẹ́. Eléyìí jẹ́ bó ti ṣe jẹ́. Wọn láwọn ń ṣiṣẹ́ tó ṣe pé fún kí àwọn jẹ́ni tí wọ́n máa ṣàìsùn. Tí ó bá wá tó ìdá méjì nínú òru, àwọn fẹ́ ṣe Sọ̀láàtù tá a máa ń fòrù ṣe, àwọn ò sùn kápá àwọn tají làwọn wá lọ gbé àgé làwọn ń ṣàlùwàlá sọ pé àwọn fẹ́ ṣe sọ̀láàtù tahajjud. Sọ̀láàtù rẹ̀ wo la fẹ́ pè léyìí? Á pè ní sọ̀láàtù tẹ́ forú ṣe ni, wọn ò ní pè ní tahajjud. Tahajjud ìtumọ̀ rẹ̀ ni pé sọ̀láàtù tá a ti kọ́kọ́ sùn ṣáájú tá a wá tají láti ṣe. Wọn náà tó bá wò dáadáa ó rí i pé sọ̀láàtì tí wọ́n fẹ́ ṣe òun yóò fúyẹ́ fún ọ láti ṣe, yóò sì rọ̀ ọ́ lọ́rùn ju tẹni tó ń ti sùn tẹ́lẹ̀ lọ tó wá tají, nítorí pé ẹni tó sùn tó tají kì í ṣe gbogbo èèyàn ló lè ṣe, kò rọrùn, ìṣòro tó wà ń bẹ pọ̀. Ìdí nìyí tó fi jẹ́ pé ẹni tó lè ṣe wọn ò pọ̀, ṣùgbọ́n iṣẹ́ àìsùn ni wọ́n ń ṣe, bí kí wọ́n máa ṣe mẹ́gáàdì, wọ́n ń ṣiṣẹ́ ọdẹ, níbo ló ti fẹ́ sùn, àbí kó jẹ́ pé èèyàn ń ṣiṣẹ́ lọ́sípítù. So bí wọ́n ti ṣe pín àkókò sẹ́ẹ̀tì ẹ bọ́ sóru láti agogo 8 alẹ́ títí da agogo 6 àárọ̀ ni. Sọ̀sọ́ ọmọ kí gbogbo òru yún ojú fò ní ọ̀bọ. Àwọn gbalada pé ó ṣe sọ láti lóru, ṣùgbọ́n kò lè dàbí tẹni tó sùn ṣáájú kó tó di pọ́ wá tají ṣe sọ láti lọ. Lẹ́yìn ìjọba wọ́n ní táwọn bá ṣe sàrà àfókù àwọn tó ti kú, ṣé ládàrí ọmọ abẹ fáwọn náà láéláé, gẹ́gẹ́ bí kọjá pé àwọn ni wọ́n ti fọwọ́ ara wọn ṣe nǹkan kan lẹ̀ eléyìí tó ṣe pé ń ṣàǹfààní fọmọnìyàn lẹ́yìn ikú wọn tá a ní wọ́n máa gba ládàá rẹ̀ láéláé, kọjọ́ra wọn. Nítorí pé ńgbà táyìn mówó tiyín tẹ́ fi lọ kọ́ mọ́ṣáláṣí fún bàbá yín, ẹ̀yin mówó tiyín ẹ fi lọ gbẹ́ bọ́ọ̀ fún bàbá yín pé ẹ fi ṣe sàrà fún wọn lẹ́yìn ikú wọn. Kò dàbí ká pé bàbá yín ló ti kọ́ mọ́ṣáláṣí nkalẹ̀, bàbá yín ló ti kọ́kọ́ gbẹ́ kànga dẹ̀rọ̀ nkalẹ̀ kó tó di pọ́ lọ kúrò láyé. Nítorí tó bá pẹ́ àwọn ni wọ́n gbìyànjú láti ṣe bẹ́ẹ̀, á máa sì pé iṣẹ́ wọn tí wọ́n ṣe kalẹ̀ láyé tí ọ̀tán ni. Iṣẹ́ tó sì ṣe kalẹ̀ láyé tí ọ̀tán, ó tẹ̀síwájú máa gba aládàá rẹ̀ lópin ìgbà tí ó bá tán. Ṣùgbọ́n eléyìí ọ̀kọ́ dínà kẹ́ni tó ṣẹ́kù náà kó mú nínú owó ara rẹ̀ kó fi bá a ṣerú ẹ̀. Ṣùgbọ́n bàbá màmá tá a ti torí rẹ̀ ṣerú ẹ̀ fún un, àwọn gba aládàá rẹ̀ lódindi ni. Kò ní í dàbí ẹni tó ṣe pówó tiẹ̀ ló fi ṣe kalẹ̀ kó tó di pọ̀ lọ. Àyàfi tó wá kí bàbá yín o ṣáájú kó tó di pé wọ́n kú, wọ́n ti kọ àkọọ́lẹ̀ sàsọ́ọ́lẹ̀ wípé ìdá kan nínú mẹ́ta dúkìá wọn ẹ mú kẹ́ fi kọ́ mọ́ṣáláṣí fáwọn, ẹ mú kẹ́ fi báwọn gbẹ́ kànga dẹ̀rọ̀ sí àyè púpọ̀. Àwa wá ṣe bẹ́ẹ̀, yóò dàbí ipá wọn náà ni wọ́n ṣe lójú ayé wọn, nítorí pé owó tá a fi ṣe kìí ṣe owó tiwa, owó tiwọn ni. Tẹ́nìkan bá sọ pé ó dáa, màtá sọ pé tó bá pé owó wọn náà la fi ṣe, ládàá rẹ̀ ó máa bẹ fún wọn láéláé. Tó bá jẹ́ pé táwa jogún nínú owó wọn la fi bá wọn ṣe ń kọ́, wọn náà sọ pé o jogún ẹ̀. Nígbà tó ti jogún ẹ̀ kí sowó tiwọn mọ́, owó tiẹ̀ nu, wọ́n gbà ládàá rẹ̀ lódindi ni. Torí pé nínú hadith Abi Hurayra radiyallahu anhu, tánàbí sallallahu alayhi wa sallam sọ pé idha mata ibnu Adama inqata'a amaluhu illa min thalath. Tí ọmọ anabi Adam tó bá fi lè ṣaláìsí, iṣẹ́ rẹ̀ ti tán, àyàfi iṣẹ́ mẹ́ta ni ò ní tán. Sadaqatin jariya, sàrà àti àṣẹ tí ń sàn, sàrà àti ọ̀gbẹ́. Bákan náà ilmin yuntafa'u bihi, ìmà tó ṣe ipá àwọn èèyàn fi ń ṣàǹfààní lẹ́yìn ikú rẹ̀. Wa waladin salihin yad'u lahu, ọmọ rere tí máa ń ṣàdúà fún. Ẹ mọ̀ pé ìwọ fúnra ara rẹ̀ iná ló ti ṣe iṣẹ́ màkalẹ̀ kó tó di pọ̀ lọ kúrò láyé. Báyọ̀ ó fi kọ́yàn, àwọn ẹni tó wá fi kọ́ àtàwọn aráyé tó fi mà, wọn ò yé fi ṣàǹfààní lẹ́yìn ikú rẹ̀, ọmọ gbalada rẹ̀. Abótí ẹ̀kọ́ àkọọ́lẹ̀ nǹkan kan nínú mà tó yẹ pé tíra tó kọyún, àwọn èèyàn ń ṣàǹfààní lára rẹ̀, wọn ò yé máa fi ṣàǹfààní. Gbogbo ìgbà tí tíra ń bá ń bẹ tán ṣàǹfààní lára rẹ̀, ọmọ gbalada láéláé. Àwọn olùmọ̀kẹ́wà tó yẹ kí wọ́n ti kọ́ tíra kalẹ̀ kì í sọ̀rọ̀ ẹgbẹ̀rún ọdún, àwọn èèyàn sì fi ń ṣàǹfààní títí dòní. Ẹ dákun, ẹ wòye ládá tí wọ́n ti ní. Ó lè jẹ́ pé ládá tẹ́lómi gan tí ó tẹ́lẹ̀ jọ látara arú dáadáa báyìí kò gbárù rẹ̀ rí nígbà tó wà láyé láàyè. Eléyìí túmọ̀ sí pé ìwọ náà tètè jára máa tó ń ṣe dáadáa o, nítorí pé ládá eléyìí tó ṣe pé ò rí gbà lójú ayé rẹ̀, ó lè padà di nǹkan tí ó jẹ́ tiẹ̀ lẹ́yìn ikú rẹ̀ látàrí dáadáa tó rí ṣe kalẹ̀. Ẹlẹ́kẹta, òun náà lọ́mọ rere tí máa ń ṣàdúà fún yàn. Ọmọ rere, ìwọ ló bí ọmọ rẹ̀, òun ni wọ́n ń ṣàdúà fún ọ. Kì í ṣe ọmọ ọlọ́mọ, kì í ṣe ọmọ tó gbàgbà tọ́ rẹ̀, ọmọ tiẹ̀. Àwọn olùmọ̀ wa sọ pé ìwọ ló fìmọ̀ kọ́yàn, ìwọ ló bímọ rẹ̀. Bẹ́ẹ̀ náà ni sàrà tí ń sàn, ìwọ náà ló ṣe kalẹ̀ kó tó kú. Eléyìí tó túmọ̀ sí pé tó bá pé lẹ́yìn ikú rẹ̀ Lẹ́nìkan wá bọ̀ ṣe sàrà kan tí ń sàn, ò ní máa gba ládàá rẹ̀ lójoojúmọ́ tó bá fi ń ṣàǹfààní o, ládàá òdìndín lọ́gbà. Ó dàbí tẹni tó ṣe wípé ọ̀rá ń jẹ bùnyàn ni, ló wá sọ pé Olúwa, oúnjẹ tí mo rà bùnyàn yìí, ládàá tí ǹbá rí ń bẹ̀, bàbá mi tó ti kú ni kò fún. Sẹ́wọ̀n kó díndín ní ọgbà, kìí ṣe pé bóyá ládàá tí ó máa ṣẹlẹ̀ lójoojúmọ́, àfi ńjọ́ tó bá tó tó fún yàn ló ń jẹjẹ bẹ́ẹ̀, àbọ̀ bá ràn yàn lọ́wọ́ bẹ́ẹ̀, àsọ lọ́ dá sẹ́ni tí ò lásọ lọ́rùn lọ́ dá sí lọ́rùn ni. Ìgbà tó bá ti ṣe, ẹni tó ti torí rẹ̀ sí ọgbà ládàá rẹ̀ lódindi. Torí ẹ gbogbo ẹni tó lú ẹlẹ́dàá tó bùn lówó tó lè fi ṣe dáadáa kan kalẹ̀, tí dáadáa yìí tí ẹ̀mí rẹ̀ ó gùn, ẹ gbìyànjú láti ṣe lónìí, ẹ má jẹ́ ó dọ̀la o. Gbogbo ẹni tí ń bẹ lẹ́mìí láàyè ni ó kú njọ́ kan. Níjọ́ tá a bá sì ti kú, ní tá a bá ṣe kalẹ̀ ni ó kù. Ìwọ ò rí dáadáa ṣe, gbogbo ìgbésí ayé rẹ̀ ahun burúkú yìí náà ni. O ò tiẹ̀ tún sàsọtẹ́lẹ̀ wípé ńgbà tó pa ahun lọ́ọ́ bá kú, kí wọ́n mú ìdá kan nínú mẹ́ta dúkìá rẹ̀ lẹ́yìn ikú rẹ̀, kí wọ́n fi bọ́ ṣe dáadáa kalẹ̀ lórúkọ rẹ̀. O ò tún rí lẹ́yìn náà ṣe, ahun náà ló ṣe fúnra rẹ̀ láyé àti lẹ́yìn ikú. Yọ wá já sí pé ọkàn ṣiṣẹ́ lásán dàálẹ̀ fúnṣẹ́, kò wúlò fún ọ lójú ayé rẹ̀, kò ṣàǹfààní fún ọ lẹ́yìn ikú rẹ̀. Ẹ̀yin tí ẹ̀ ń béèrè fún àwọn bàbá màmá yín tí wọ́n ti kú báyìí, ẹ̀yin náà ẹ má gbàgbé ara yín o. Kẹ́yìn náà má lọ kúrò láyé láì jẹ́ pé ẹ ti ṣe dáadáa kalẹ̀ fúnra yín. Owó ilé ayé, ayé náà ni ó padà gbé.
Jazakumullahu khairan, Sheikh. 08085677726, 08085677726, +2348083293896, +2348083293896. Eléyìí òun náà ni àwọn nọ́mbà tẹ́lẹ̀ máa fi pè wọlé béèrè ìbéèrè kan sí kejì láti béèrè lórí ètò yìí tí a pè ní Al-Fiqhu fil Islam. Ẹ lórúkọ yín o.
Hello.
Orúkọ yín?
Abdul Zakaria.
Láti bo?
Láti Sànú Ajé.
Ìbéèrè yín.
Ìbéèrè mi ni wípé ṣé tí èèyàn bá wà ní orí ìrìnàjò, téèyàn ṣe sọ́lá, téèyàn wá ń ṣe ní kọ́sìrì, tó bá di ní Magrib, èèyàn kì í papọ̀ mọ́ ìṣá ẹ̀. Ṣé èèyàn ṣe ní téèyàn bá fẹ́ kí ìṣá yàn rákà méjì ni, ṣé sìríyà lè yóò kí ni àbí járíyà?
Ọ̀dà.
Alhamdulilayi, gbogbo sọláàtì ẹ̀sìn Islam ti ṣàlàyé bẹ́ẹ̀ ti ṣe máa ka kí ó ń bẹ̀. Ó fi hàn wá pé gbogbo rákà méjèèjì àṣùbà ẹ kà kí ó jákè níbẹ̀ ni, bẹ́ẹ̀ náà ni sọláàtul jumu'ah, bẹ́ẹ̀ náà ni rákà méjì àkọ́kọ́ ti sọláàtul maghrib àti sọláàtul isha. Àmọ́ àwọn sọláàtì bíi sọláàtul dhuhr, sọláàtul Asr àti rákà kẹta sọláàtul maghrib, rákà kẹta àtẹkẹrin sọláàtul isha, jẹ́jẹ́ lẹ́ka kí ó níbẹ̀. Onírìn àjò nígbà tí ó bá ṣe sọlá, kò sí yàtọ̀ láàrin ìràtẹ́ tó wà nílé nípa bá àti ṣe ń gbóhùn sókè àti bá àti ṣe máa ń ka kí ó jẹ́jẹ́ nínú àwọn sọ̀làwátì. Àṣùbà tó nírìn àjò bá ṣe yọ ka kí ó sókè. Tó bá ṣe sọ̀látù dhuhr àti sọ̀látù Asr, jẹ́jẹ́ ní ó kà. Sọ̀látù Maghrib, rákà méjì àkọ́kọ́ yọ ka kí ó sókè, ẹlẹ́kẹta yọ ka jẹ́jẹ́. Sọ̀látù ìṣà eléyìí tí ó ṣe ní rákà méjì nígbà tó wà lórí ìrìn àjò, àti èkíní àti èkejì rákà méjèèjì yọ ka kí ó sókè ni.
Jazakumullahu khairan, Sheikh. 08085677726, 08085677726, +2348083293896. Wọ́n ní asalaamu alaykum. Ẹ dákun, kí ni Islam sọ nípa ìgbéyàwó ní arẹ́njí láti lọ sí ilẹ̀ òkèèrè fún ẹni tí ó wà nílé ọkọ? Èyí ó túmọ̀ sí pé obìnrin ni wọ́n ń béèrè.
Alhamdulilayi, ìgbéyàwó tó nírọ́, torí pé arẹ́njí yẹn irọ́ ni. Ìyẹn ni pé kì í ṣe pé wọ́n fẹ́ fẹ́yàwó, kì í sì ṣe pé wọ́n fẹ́ lọ́kọ, ṣùgbọ́n fẹ́ ni láti fi tòwé rẹ̀. Irú rẹ̀ máa ń ṣẹlẹ̀ sẹ́ni tó fẹ́ lọ sílùú òyìnbó, àbótiẹ̀ ti wà nílùú òyìnbó ṣùgbọ́n fẹ́ to ìwé rẹ̀ tí gbígbèlú rẹ̀ ó fi bófin mu. Yóò wá lọ bá obìnrin kan nínú àwọn ọmọ òyìnbó tọ́jọ́ ọmọ orílẹ̀-èdè ibi tó wà. Wọ́n jọ máa sọ pé wọ́n fẹ́, tìǹ náà ti gbà pé wọ́n fẹ́. Wọ́n á so igi lórí ìlànà tiwọn. Òun sì mọ̀ pé òun ọ̀fẹ́ lìlá, torí kó lè máa jẹ́ ìyàwó òun láéláé. Òun fẹ́ láti fi tòwé ni.
Ìgbà míì wọ́n fi yí obìnrin pé táwọn fẹ́ fi ṣe ni, obìnrin náà gbowó lọ́dọ̀ wọn wọ́n lè bá àríwé wọn tò. Ẹlòmíì wọn ò ní fi yé lábẹ́ pé wọ́n fẹ́ jàǹbá rẹ̀, wọ́n sì tún parọ́ fún un. Tàlákọ́kọ́ wọ́n jàǹbá rẹ̀ látàrí wípé tánbálẹ̀yàn fẹ́yàn ó yẹ kó ṣẹ́kù níyàwó rẹ̀ láéláé ni, wọ́n tún parọ́ fún un náà. Lábẹ́ òfin ṣẹ̀ríyà àkọ́tọ́, ẹnikẹ́ni tó bá fẹ́yàwó, ìyẹn máa ń fẹ́yàwó ni lórí wípé ìwọ àtòun ẹ̀jọ̀ máa wà láéláé. Ẹnìkan ò gbọ́dọ̀ fẹ́yàwó lórí àníyàn pé màá padà kọ̀. Tá a bá mọ̀ wípé aláníyìí tó fẹ́ fẹ́ ọmọbìnrin yìí ńṣe lọ́kàn fẹ́ fẹ́ dìgbà kan, yóò padà kọ̀ ọ́ lẹ̀ nínú àníyàn rẹ̀ pé wọ́n kọ̀ ọ́ lẹ̀, àní jẹ́ kí igi yẹn ó ṣe sùn. Nítorí pé jàǹbá ni, Islam ò faramọ́ jàǹbá. Kò fẹ́ yàtọ̀ sí ìgbéyàwó àwọn ṣíà. Agbọ̀nbí tọkàn ti yàtọ̀ ni pé tàwọn ṣíà wọn ti mọ̀ tẹ́lẹ̀ náà. Wọ́n fẹ́ ọfọ́sẹ̀ kan, wọ́n fẹ́ ọfọ́sẹ̀ méjì, ọlọ́dún kan ni, ọlọ́dún méjì. Básìkò bá sì ti pé kò bùkátà kíkọ́ ọlẹ̀, kálukú gbé báàgì rẹ̀ yóò máa lọ ni. Eléyìí Islam ò faramọ́. Eléyìí tó túmọ̀ sí pé ìwọ gan alára ilé lọ wà, ó sáré ń jí. Àníyàn rẹ jọ dáa nípa ìyàwó tó ń bá ń fẹ́. Níṣẹ́ ọ̀fẹ́ yàwó, ọmọbìnrin yìí báyìí kò tọ́jọ́ kò tó sùn, ọkọ lẹ̀. Kò tún pẹ́, kò tún fẹ́ lómi, ó tún kọ̀ lẹ̀. Kò tún tójọ́ kò tún tó sùn, ó tún fẹ́ lómi, ó tún kọ̀ lẹ̀. Ó dájú àwọn èèyàn ó ṣèdájọ́ lórí tí wọ́n rí wọn. Nítorí pé Olúwa ò bẹ̀ wá ká máa ṣèdájọ́ lórí tí ó bá hàn sí wa. Ṣùgbọ́n tó bá hàn sí wa, a lè ṣèdájọ́ lórí ẹ̀. Tó bá sọ pé ìwọ o fẹ́ tọ̀wò kọ́ lẹ̀ ìní ọ, fẹ́ tọ̀wò kò sì kọ́ lẹ̀ ìní ọ. Àwọn kan wá pé à ó tiẹ̀ fi nǹkan kan yàtọ̀ sí ṣíà. Sọ ma yìí pé ọ̀rọ̀ tán sọ náà ọjà náà bì kan. Nípa pé ìkíní kódà ọkọ̀ lẹ̀, ìkejì kò sunwọ̀n ọkọ̀ lẹ̀, kí ló ṣe kẹta? Ṣé wọ́n á lè jẹ́ pé gbogbo obìnrin náà ni wọ́n ya kàtá? Gbogbo wọn náà lọ́ máa bó. Bó ni wọ́n ṣe wá jọ máa rí? Ó túmọ̀ sí wípé onífẹ́ tọ̀wò kọ́lẹ̀ ni ọ́ lóòótọ́. Nǹkan ń dọ̀ láàmú, nǹkan ń dọ̀ láàmú. Kẹ́sì máa wò ó, gbogbo àwọn tó bá ń hùwà rádaràda wọ́n máa gbàgbé pé òkú táwọn sọ sọ́jà ara ilé àwọn ni ọba. Ìwọ náà bímọ bìnrin, àwọn ọmọ tiẹ̀ náà bìnrin, ṣé tó bá ṣe bẹ́ẹ̀ sí wọn sínú rẹ̀ ó dùn? Inú rẹ̀ ò ní dùn. Ọfẹ́ yìí ọkọ̀ ọ̀lẹ̀, ó tún fẹ́ yìí ó tún kọ́ ọ̀lẹ̀, ó tún wá ṣe bẹ́ẹ̀ nílùú ọ̀tọ̀ọ̀tọ̀. Nílùú Yorùbá wa yìí báyìí, ó ti fẹ́ yàwó bẹ́ẹ̀ nílùú 10. Gbogbo wọn kíkọ́ ọ̀lẹ̀ ló ń kọ́ ọ̀lẹ̀, ó ti wá ní rẹ́kọ̀dù burúkú lọ́dọ̀ wọn. Wọ́n tún wá pa àwọn kan wọ̀ lúlù ni wọ́n á tọrọ ìyàwó wọn pé ta ni o, wọ́n pé báyìí báyìí ní jẹ́, ìlú wo ló ti wá, ìlú báyìí, ẹ ṣọ́ra o. Kèé wá tún sí pé arọ burúkú nìyẹn náà, arọ tó ṣe pé ń dáràn, tó ṣe pé ọrùn àwọn ẹni tó lẹ́sẹ̀ ló fẹ́ dá sí. Ṣé mo pé nítorí pé ìlú báyìí ni wọ́n ti kú tó ń lọ hùwà ọ̀daràn, torí ẹ̀ tẹ́ bá rẹ́ nìkan tí ń hùwà burúkú lẹ́gbẹ̀ẹ́ yẹn bá wí. Ìlú yìí ní ti ń jáde ní ti lọ hùwà burúkú, ìlú yìí ní ti ń jáde títí lọ fẹ́ wọn kọ̀ wọ́n tọ́ wọn wò. So sọba yá ní ìsìn tó máa lu yín míì tí èso òun tó ń jọmọ dáadáa tó ń fẹ́ fẹ́yàwó tó náà bá lọ sọ́kànnú àwọn ìlú òun níbi tẹ́lẹ̀ ti balẹ̀ jẹ́, kí ni wọ́n wì?
Wọ́n ní kí wọ́n má fún.
Ẹ má fi fún ọ torí pé gbogbo ẹni tó bá wá láti ìlú òun ọ̀rọ̀ wọn gbà fura. Nítorí di eléyìí a gbọ́dọ̀ rẹ́ nìkan kó máa hùwà bàjẹ́ ká dákẹ́. Káwa dagun lásì pé kí lọ́kàn mi, ọkàn ọkàn kọjá kíkàn, nítorí pé tó bá yá yóò padà ta gbágbá, yóò ta báwò. Ẹnì kan àwọn ìlú kan wà tán ti sọ lẹ́nu, ẹ má fi ọmọ abẹ, ẹ má fi ọmọ abẹ. Ṣé gbogbo wọn ni ọ̀dà ni? Ṣé bẹ́ẹ̀ nìkan ló hùwà kan tí ọ̀dà rí? Lọ́ba di pọ́ sọ gbogbo aráàlú ló kọ́ bú. So bẹ́ẹ̀ náà làwọn fẹ́ yìí tọ̀wò kọ́lẹ̀, àwọn náà padà sọ yín ló kọ́ bú. Torí ẹ̀ tẹ́ bá rẹ́ nìkan tí ń hùwà bẹ́ẹ̀, ẹ bá wọn wí. Tí ìgbéyàwó bá ń sìn lọ bí gẹ̀rẹ́gẹ̀rẹ́ tó lè dàrú, tẹ́ bá lè túnṣe, ẹ dákun ẹ túnṣe. Nítorí pé tẹ́ ẹ bá túnṣe, yóò padà sọ gbogbo yín ló kọ́ bú ń gbọ̀ báyà. Ọjà bó ti ṣe jẹ́.
Jazakumullahu khairan, Sheikh. 08085677726 +2348083293896. Nínú ìbéèrè míì tí ó wà bí wọ́n ní ẹni tí ó jẹ́ ẹni tí kìí ṣe mùsùlùmí tó wá jẹ́ pé ní ìgbà tí ó ń kọjá lọ, ẹni tí kìí ṣe mùsùlùmí tó jẹ́ pé ó máa ń pe Allah ní sìgìdì, ó wá ń ṣe tẹ̀sílímù sí àwọn gẹ́gẹ́ bí mùsùlùmí, àwọn wá dá lóhùn pé wa alaykum, ó wá ń béèrè fún pípé tẹ̀sílímù, wípé káwọn dá lóhùn tẹ̀sílímù, wípé káwọn dá lóhùn dé ìparí, wípé ẹ dákun, ṣé báwo làwọn ṣe máa ṣe.
Dá lọ́ngbà tí èsì pé gbádùn.
Eléyìí ń ṣèbéèrè. Ẹnìkan fi ẹlẹ́dàá wa ṣe yẹ̀yẹ́. Wọ́n wá ń ṣe sálámà mùsùlùmí sí sẹ́yìn ọmọ pé ń fi ń ṣe yẹ̀yẹ́ ni. Eléyìí ń ṣèbéèrè àfi tẹ́ ẹ̀ bá rò jinlẹ̀.
Ẹ lórúkọ yín o, ó ti já. 08085677726, 08085677726. Fáwọn bá ń bẹ nílẹ̀ òkèèrè.
Bẹ́ẹ̀ náà làwọn kan tí wọ́n ponú tí wọ́n sọ pé àwọn mùsùlùmí wọ́n ń lọ sí Mẹ́kà láti lọ́ọ́ máa forí balẹ̀ fókúta, wọ́n máa lá òkúta òòṣà.
Naam.
So ó sì lè jẹ́ pé mùsùlùmí la bí i, òpònú rẹ̀ sì tún wora rẹ̀ pé mùsùlùmí ló ń sì jẹ́ pẹ̀lú ìsọkúsọ ẹnu rúnrún tí ń sọ wọn. Tí wọ́n bá sálámà sí yẹn gbọ́dọ̀ dáhùn. Eléyìí jẹ́ bó ṣe jẹ́.
Naam. Jazakumullahu khairan Sheikh. Ẹ lórúkọ yín o. Wa alaikum salaam wa rahmatullahi. Ọkàn ibi ẹ ti ń pè.
Orúkọ mi ni Muhammadu Basiru láti rí wọlé dé ìlú Ògbómọ̀ṣọ́.
À ń gbọ́ yín, ìbéèrè yín.
Mo kí àwọn dọ́kítù wa.
Naam.
Ọlọ́run jẹ́ kẹ́mi wọ́n gùn.
Àmín.
Ọlọ́run jẹ́ kí wọ́n pẹ́ fún wa.
Àmín.
Mo fẹ́ béèrè pẹ̀lú tí èèyàn bá lé èèyàn òbí èèyàn bá ti kú. Àsìkò tí wọ́n wá kú sí kò ságbára. Nígbà tó wá yàtọ̀ ló ń ṣe ìyanu. Èèyàn wá pe àwọn àfáà yìí pé kí wọ́n bá wọn ṣe àdúrà fún wa. Só ní ládàá àbí kò ní ládàá lásìkò?
Ọ̀dà ayakunla Sheikh. Ẹ lórúkọ yín o. Wa alaikum salaam wa rahmatullah. Naam.
Láti ìlú Nìjẹ́.
Ìbéèrè yín.
Mo fẹ́ béèrè pé àwọn bàbá tí wọ́n máa tí omi gbóná bá dà sí yẹn dà. Àwọn bàbá tẹ̀ ń bẹ̀ torí wọ́n ní ẹ lọ bàbá láti àwọn bá yín gbà. Tí wọ́n bá ti lọ sọ àwọn bàbá yẹn, wọ́n máa ń wí nǹkan tó sọ mí wí jáde. Àwọn bàbá yìí náà nígbà míì tí ẹ bá rọ́ bá sọ̀rọ̀ lẹ́sẹ̀.
Ẹ ló. Ẹni tí omi gbóná bá dà sí yàn la pé wọ́n ní kéèyàn lọ sọ́dọ̀ àwọn bàbá kan.
Ẹ kí wọ́n bá yẹn dà.
Ọ̀dà. Ká bá yàn ṣe kí ni?
Wọ́n ní kí wọ́n lọ sọ bàbá lágbájá kó bá yẹn ta. Kó bá yẹn ta ọ̀dọ́ àwọn lórí.
Ṣé kọ́ bá yàn dáhùn ṣé láti.
Kò sí wàhálà, kò sí wàhálà, kò sí.
Ọ̀dà ó ti yé, ó ti yé náà Sheikh.
Alhamdulilayi, bàbá wa, màmá wa, gbogbo ìgbà yòówù tí wọ́n máa ṣaláìsí sí.
Ayọkùnrin Sheikh. Ẹ lórúkọ yín o.
Salamu alaikum.
Wa alaikum salaam wa rahmatulah. Ọkọ yín bí ẹ ti ń pè.
Báyọ̀ láti Scotland.
Naam.
Obìnrin tó bá ní ìparí ní oṣù 2, ṣé yóò kọ̀tínú láti máa kírun àbí kò ní ṣiṣẹ́?
Obìnrin tó bá ṣe kí ni fóṣù 2?
Tó bá ní miscarriage ní oṣù 2.
Naam, naam.
Ṣé ó máa kọ̀tínú láti máa kírun àbí ò ní kírun?
Ọ̀dà.
Alhamdulilayi, gbogbo ìgbà tí bàbá wa, màmá wa, ẹ̀gbọ́n wa, àbúrò wa tí wọ́n bá kú sí, kò sí nǹkan kan tó ní kò ní àjọṣepọ̀ kan pẹ̀lú pé àsìkò tí wọ́n kú sí ọ̀dà, àsìkò tí wọ́n kú sí ọ̀dà. Àṣà Yorùbá ni pé àsìkò tẹ́nìkan kú sí ọ̀dà, àsìkò tẹ́nìkan kú sí dà. Ẹ dákun, ìgbà wo ni kú á dé báyàn tí èsì àsìkò tiẹ̀?
Tó kò sí.
Nítorí pé Olúwa ẹlẹ́dàá sọ pé walan yu'akhkhira Allahu nafsan idha jaa ajaluha. Olúwa kò ní lọ ẹ̀mí kan lára tọ́jọ́ kú rẹ̀ bá pé.
Allah.
Olúwa ò ní wo báwo ni ipò àwọn ọmọ kó tó di pọ́ gba ẹ̀mí òbí. Kò ní wo pé àwọn ọmọ rẹ̀ ò tí ì gbérí, àwọn ọmọ rẹ̀ ò tí ì rí ṣe, èyí tó rí ṣe gan nǹkan dàrú fún ní ìsìn. Olúwa ẹlẹ́dàá tọ́jọ́ kú bá pé ó pààyàn náà ni. Torí ẹ̀ ká wá sọ pé bóyá àsìkò tí bàbá wa kú sí o, àsìkò yẹn nǹkan lọ tíkọ́tíkọ́, kò sí nǹkan kan lọ́wọ́, ṣùgbọ́n nísìnyí nǹkan ti dé. Kí ló dé? Kílẹ̀ bá ṣe ń gbà? Kílẹ̀ bá ṣe ń gbà? Kí ni ẹ̀sìn Islam bẹ̀yìn kẹ́ ẹ ṣe tó jẹ́ pé ńgbà tẹ́ ẹ̀ lówó ẹ̀ lè ṣe? Kò sí. Àfi tẹ́ fẹ́ dá wàhálà bọ̀ra yín lọ́rùn. Bàbá yín kú, ẹ má jẹ́ kó fò yín tún pé méjì. Ẹ ti kọ́kọ́ ṣòfò ẹ̀mí tó ti kú, ẹ má wàá tún wàá fi òfò owó kẹ́ fi kún. Islam sọ pé nígbà tí òbí yín kú yẹn, ẹ máa ṣàdúà fún wọn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, gbàtẹ́ ti bá wọn kí wọ́n ti dàgbà, Islam ti ní kẹ́ ẹ máa ṣàdúà fún wọn. Bàbá tí wọ́n kú àbí màmá kú, ẹ tún máa ṣàdúà fún wọn. Islam ò pè pé kẹ́ ẹ pè àwọn èèyàn kan náà kẹ́ tó ṣàdúà fún bàbá yín tí wọ́n jọ bí yín ni.
Rárá o.
Ẹ̀yà ṣe bí wọ́n ní bàbá rẹ̀ bí.
Naam.
Ẹni tí ń bá ní sunkún pọ́mọ kú kò lè dàbí ẹni tí ń sunkún pọ́mọ òun kú.
Allah.
Torí pé abáni sunkún pọ́mọ kú, owó sẹ́lọ́gbà. Tí kírẹ́dìtì yín bá ti jó tán, ẹkún wọn wà sópin. Ṣùgbọ́n ẹ̀yin tó ṣe pé ẹ̀yin lọ́mọ yín kú, gbogbo tó tẹ bá ti ronú kan mọ́, yọ gbọ̀n yín lẹ́kún. Torí.
Torí ẹ̀yin ni bàbá yín kú, ẹ bùkátà kẹ́ gbé kọ́ngílá kan fẹ́ nìkan pé kí wọ́n á ṣàdúrà fún àdúrà nǹkan ò lè wúlò tẹ́lẹ̀ náà, àdádálẹ̀ ni. Gbogbo tó bá ti pè ládàádálẹ̀ kò wúlò, má tún fowó rẹ̀ ṣòfò. O ti kọ́kọ́ pàdánù ẹ̀mí bàbá ẹ̀, ó tún lọ pàdánù owó rẹ̀, ó bùkátà rẹ̀. Lẹ́yìn wá àgbà náà, o tún wá pé bàbá ti kú tipẹ́, owó tí wàá dọ́wọ́ mi níṣẹ́, ẹ máa bọ̀ wá, máa bọ̀ wá sí kíni. Táwọn bá mọ̀ náà wípé lábẹ́ òfin ẹ̀sìn Islam kò tọ̀nà, láíláí wọn ò ní sọ fún ọ pé kò tọ̀nà, torí pé irú rẹ tó gbọ́n làwọn ń jẹ. So ìwọ ló máa ṣàdúrà fún bàbá rẹ ń gbogbo gbà, ìwọ ló máa ṣàdúrà fún ìyá rẹ ń gbogbo gbà. Á sì ti sọ ó lè dàbí wọn nígbà tí wọ́n jẹ́ pé gbogbo ojoojúmọ́ ayé ló rántí bàbá rẹ pẹ̀lú àdúrà àtàládàdálẹ̀ lọ́ni àwọn bàbá òun kú, àwọn ṣàdúrà ọjọ́ kèló, àwọn ṣàdúrà ọ̀sẹ̀ kèló, àwọn ṣàdúrà oṣù kèló, àwọn gbogbo àdádálẹ̀ lásán ni kò sì lè wúlò fọ́kù. Torí pé òdodo lọ̀rọ̀ ànábì sallallahu alaihi wasallam, ó ní man amila amalan laysa alayhi amruna fahuwa radd. Ẹnikẹ́ni tó bá ṣe nǹkan kan tí ìsàwálà ni kò ṣe á dá padà fún. Kí ló tún fẹ́ fowó ṣòfò sí? Ó bùkátà láti fowó ṣòfò. Eléyìí ń jẹ́ báwọn. Ẹni tó wá ṣe béèrè nípa pé tómi bá dà, omi gbóná bá dà jóyàn, àbẹ́yàn fi ibì kan rọ́, wọ́n á máa sọ fáwọn pé káwọn lọ bá àwọn bàbá kan. Wọ́n á ní àwọn bàbá wọn bọ̀ gbà, yóò bọ̀ gba omi gbóná. Tó bá fi ibì kan rọ́, bàbá náà lè gbá ibi tó fi rọ́ mú, kó máa jẹ nǹkan kan wúyẹ́ lẹ́nu, èyí tẹ̀yìn ọ̀ma ti ń wí. Bẹ́ẹ̀ lèyí tí ọfẹ́ bá yín gba omi gbóná tó dà sí yín láwọn, yóò máa wí nǹkan kan, yóò máa jẹnu wúyẹ́, ẹ̀yin ọ̀ma. Kìí sàá lọ ẹ̀kẹ́ bí léèrè lẹ́yìn bàbá ní kẹ́ bí ẹ̀ láyà ni. Ẹnìkan ní wí nǹkan lẹ́nu ní jẹ́ wúyẹ́, sáàlà ní kó máa wí ni. Òun lọ́ lọ bá bàbá kí lẹ̀ ń jẹ wúyẹ́ lẹ́nu tó rẹ́ kù ńgbà tẹ́ ẹ bá kú ká lè máa wí sáwọn èèyàn ńgbà tẹ́yìn bá kú tẹ́ ẹ bá lọ. So nítorí délé tó wá pé gbólóhùn ìṣẹ́bọ sí Allah ní wí, ó wá béèrè. Tó wá pé gbólóhùn tó bá ti Allah mu tí ọ̀tá kúta nábì ní, ó wá béèrè. À ń gbà tẹ́ ẹ bá bi wọ́n léèrè tán bá sọ fún yẹn tún béèrè padà. Eléyìí ń jẹ́ báwọn. Ẹni tó béèrè pé tí oyún bá dànù lára obìnrin, tóyún yẹn ò sì tí ju oṣù 2 lọ, tóyún yẹn fi dànù, ṣé irú obìnrin bẹ́ẹ̀ yóò kóra ró, kò ní í ṣe sọ̀lẹ́ gẹ́gẹ́ bí ẹni tí ẹ̀jẹ̀ bí máa ń jáde lára rẹ̀ ni? Rárá o. Lópin ìgbà tó bá ṣe pé oyún tó dànù kò tí ì ju oṣù 2 tẹ́ wí lọ, ẹ̀jẹ̀ tí ń jáde lára yín yẹn wọ́n kì í pè ní ẹ̀jẹ̀ nifas. Àwọn olùmọ̀ nípa fiqh wọ́n máa ń perú ẹ̀ ní dámù fasad, ẹ̀jẹ̀ ìdọ̀tí lásán ni. Torí délé yìí ẹ máa ṣe mára, ẹ máa ṣe sọ̀lá. Tó bá sì jẹ́ pé Ramadan ẹ máa ṣe Ramadan. Eléyìí jẹ́ bó ṣe jẹ́.
Naam, jazakumullahu khairan Sheikh. Ayakumullahu Sheikh, nípa ìbéèrè tí a ti béèrè síwájú tẹ́ ti bá fi èsì sí, wọ́n tún wá béèrè pé nípa tí ó ní arẹ́njí déhùn ní pé tí ó yìí ṣe pé bóyá èèyàn pàdé aráàlú òyìnbó lóbìn ní online tó ṣe pé ìyàwó lé ẹni òun àtọkọ rẹ̀ wọ́n jọ sọ̀rọ̀, tó wọ́n á rí ará ilé kan tó jọ jára Nàìjà ń bí náà wípé ọkùnrin yìí òun èso ọkọ obìnrin yìí, ọkùnrin yóò wà dúró nípò ọkọ obìnrin, ìyàwó lé òun wà dúró nípò ìyàwó, wọn àjọ àrẹ́ǹjì ẹ̀ bá láti plan rẹ̀ pé wọ́n jọ lọ.
Kọ̀tọ́ kọ̀tọ́, ẹ̀yin náà mọ̀ pé rọ ní bọ́ọ̀nù Islam ṣe sọ pé kẹ́ ẹ máa purọ́.
Tó. Jazakumullahu khairan Sheikh. 08085677726, 08085677726, +2348083293896. Eléyìí òun náà ni àwọn nọ́mbà tí olùjábí tá lè fi béèrè ìbéèrè kan sí ìkejì. Nínú ìbéèrè míì, òun náà tún ní wípé ní àsìkò tí a bá ń ṣe sọ̀lá lọ́wọ́, bóyá sọ̀látùl júmọ̀ ni o àti àwọn sọ̀láàtì míì tí ó yàtọ̀ sí, àwọn èèyàn kan wọ́n ní kẹ́dàkùn kí wọ́n gbà wọ́n nímọ̀ràn tó já sí pé fóònù wọn tó bá ti sọ pé àwọn fi sí ilẹ̀ lẹ́ẹ̀ báyìí, ojú fóònù wọn náà ni wọ́n máa wò. Ẹ̀yọ́ fóònù, ojú fóònù ọkọ̀ ojú sí wọn, wọn ní dojú ẹ̀ délẹ̀, yọ ọkọ̀ ojú sókè náà ni, lọ́nà tó jẹ́ pé àìbámọ̀ ìpè kan lè wọlé sórí aago wọn, ojú wọn wà lọ síbi ẹni tí ń pè wọ́n lórí aago wípé ṣé irú sọ̀láàtì tó bá ń ṣeun ṣé yóò ní àlàáfíà? Ayakunla Sheikh.
Alhamdulilayi.
Ayakunla, ẹ lórúkọ yín o.
Assalamu alaikum.
Wa aleykum salaam wa rahmatulah. Orúkọ yín bẹ́ẹ̀ tí ń pè yìí.
Lukman ló ń gbà láti Canada.
Naam, ìbéèrè yín.
Ìbéèrè mi ni pé ẹ dákun ẹ jọ̀ọ́, ẹni tí ó bá ṣe mistake ṣe bísímìláì lẹ́yìn ìgbà tó ti ka Fátíà tán níbi tí a ti máa ń ka Fátíà nìkan lórí ọ̀hún, ǹjẹ́ ó túmọ̀ sí àlékún fún ẹnìyẹn àbí báwo ni ó ṣe jẹ́?
Ọ̀dà ó ti yé.
Alhamdulilayi.
Ẹni tí ó ṣe wípé ó ń ṣe sọ̀láàtì lọ́wọ́, ó wá dojú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀, ó dojú rẹ̀ sókè, ó sì fi lélẹ̀ lórúkọ pé wọ́n máa yẹ̀ wò látìgbàdégbà, pàápàá jùlọ tí ìpè bá wọlé, kó ń wo bí ìpè tí òun lè dáhùn fún ni àbí tó lè dáhùn fún òun ṣe sọ̀lá. Kí ni tó ọ̀gá púpọ̀ àwọn èèyàn mọ wájú ta làwọn dúró.
Subhanallah.
Ìdínú tó fi jẹ́ pé bí eré bí ẹ̀fẹ̀ lẹ̀sìn ọ̀pọ̀lọpọ̀ olódo. Nítorí pé ńgbà tí wọ́n ti fẹ́ ṣe sọ̀láàtì, ánsẹ̀tì bá wò, kí ni bàbàrà rẹ̀, kí ni ìwúlò rẹ̀? Wọ́n ní innal musalliya idha qama yusalli fa innama yunaji rabbah. Bẹ́ẹ̀ la Nabi sallallahu alayhi wa sallam sọ, ní ìgbà tí olùṣe sọ̀láàtì bá dúró tí ń ṣe sọ̀lá, ń ṣe ní bá Allahu sọ̀rọ̀ jẹ́ẹ́jẹ́. Falyanzur ahadukum kayfa yunaji, kẹ́nìkan nu yóò ṣàkíyèsí báwo ló ń ṣe ń bá Olúwa ní gbólóhùn jẹ́jẹ́. Tí wọ́n mọ̀ pọ̀ ń bá Olúwa ní gbólóhùn jẹ́jẹ́ ní pẹ̀lú àṣẹ ti yẹ̀yẹ́, ìranù àti rẹ́gbì. Ó sì wá lè gbọ́dọ̀ jẹ́ pọ̀ ní ọ̀hún àgbà gbogbo ládàá rẹ̀ dànù. Èèpa àbí kò tiẹ̀ gbé sí èyí tí òfin ní pariwo sí ọ létí. Ìpè kan wọlé kọ̀ wọlé ńgbà bá tó parí sọlá àti máa sáyé ni nígbà tí ò sunset. Handset tó ṣe pé gbogbo ọjọ́ ayé rẹ̀ náà ní sí gbogbo ẹ̀mí rẹ̀ kò tí ì tọ́dún 25 tó wọ Nàìjíríà yìí wá, ó sì wá di wàhálà tó fi wá jẹ́ pò ní ọba yìí wá jẹ́ tó tún bá kìyàmá wá jẹ́.
Subhanallah.
Nítorí délé ya àbùkátà rẹ̀, àbùkátà rẹ̀ tó bá ṣe é ṣe kó pátì sí ọ́fíìsì rẹ̀ kó tó wá mọ́ṣáláṣí, kó pátì sílé rẹ̀ kó tó lọ mọ́ṣáláṣí. Àìjẹ́ bẹ́ẹ̀ pa ráúráú kó jẹ́ pé kò sí lórí pé ń ṣiṣẹ́ tó fi parí sọ́lá, àbí àìjẹ́ bẹ́ẹ̀ kò sì gbé sí ipò wípé bí pè kangan bá wọlé òní gbọ́ títí tó fi parí sọ́lá. Bó ti ṣe yẹ kó rí nu. Nítorí pófin ṣẹ̀ríà sọ pé tá à ń bá ń ṣe sọ́lá, ohunkóhun tí ó bá mú ni ká ìrójú níbi sọ́lá tí tá à ń ṣe kò gbọ́dọ̀ sí ní ara wa, kò gbọ́dọ̀ sí ní àyíká wa. Nítorí pé o fẹ́ bá Olúwa lọ́rọ̀ jẹ́ẹ́jẹ́, o mọ̀ túmọ̀ ẹni tó dá ọ.
Subhanallah.
Ìdí nu tó fi jẹ́ pé ànsẹ̀ ti ranù àti ìrégbè agolo lásán yóò wá gba gbogbo ládàá rẹ̀ dànù. Ètò tí wọ́n bá ní lẹ́rù ní kí sẹ́rí sọ láti tà ń sìn. A ní gba ládàá kankan bẹ́ẹ̀ àfọwọ́ wọn bá tá a bá fi ronú nípa ẹlẹ́dàá wa.
Allahu akbar kabira.
Àyìn ló jẹ́ pé tí wọ́n bá pín ládàá tá a fẹ́ gbà lórí sọ láti sí 10, ǹjọ́ ọ̀pọ̀lọpọ̀ ó rí kan mú.
Subhanallah al-azim.
Nítorí pé nǹkan míì lẹ́ ń rò, ẹ fọkàn sí ẹ̀sìn tẹ́ ń ṣe, ẹ mọ wájú ta lẹ dúró, ọ̀rọ̀ tẹ́ ń sọ jáde lẹ́nu gan làákà yín ò sí ń bẹ́ẹ̀. Àwọn banilẹ́rù o. Ṣé n táwa ṣe tá a fi kú nu táwa máa lérò pé a rọ̀ nà lọ?
Subhanallah al-azim.
Ẹ yẹ ká bẹ̀rù Allah. Àwọn nǹkan tá a ṣe pé kó ṣe wá láǹfààní kó má jẹ́ pò ní ó ṣe sábàbí àtiwọ́nà. Ẹlẹ́yìn ìjẹba. Ẹni tó béèrè pé àwọn ti ka Fatiha tán, àwọn ti ṣe ghayril maghdubi alayhim waladdallin àmín, àwọn ní bismillahir Rahmanir rahim níbi tí a ti ní ka kí ó kàkà lé Fatiha. Báyà ní raka kẹta àtẹlẹkẹrin ti sọ̀látù al-zuhur àti sọ̀látù al-asr àbí ti sọ̀látù al-maghrib àbí ti sọ̀látù al-isha. Àwọn wá sí bismillahir Rahmanir rahim. Bẹ́ẹ̀ ni bismillahir Rahmanir rahim eléyìí tẹ́ ẹ ṣe yẹn, tó bá pé sọ̀látù al-zuhur ni àbí sọ̀látù al-asr, à ń bẹ Allah kó má burú. Ẹ bùkátà pé kẹ́ forí kanlẹ̀ lẹ́yìn ìgbà tẹ́ bá sálámà. Torí pé àdìtì kan wà nù Sahih Muslim tó ní ànábì Muhammad sallallahu alayhi wa sallam, àwọn táwọn jẹ́ sọ̀hábà sírò wípé ó súnmọ́ kó jẹ́ pé nígbà míì ànábì máa ń kà nínú rákà kẹta àtẹlẹ́kẹrin ti sọ̀láàtù táǹsẹ̀ lọ́sàn-án, ì máa ń kà ju Fatiha lọ. Torí ẹ̀ tí bá ṣe bisimilahi rahman rahim kò sí tó burú mbẹ̀. Àmọ́ tó bá pé níbi sọ̀láàtù magrib àbí sọ̀láàtù ìṣá, tó á kà kún pé ẹ forí kalẹ̀ lẹ́yìn ìgbà tẹ́ bá sálámà. Bó tilẹ̀ jẹ́ pé ti magrib yẹn náà ó wá nínú ẹgbàáwọ̀ ọ̀rọ̀ kan tí Abu Abdullahi Sunnabihi rahimahullah, ó ní òun wá sí Madina lẹ́yìn tó ń ti gba Islam, ó fẹ́ wá pàdé anabi Muhammad sallallahu alayhi wa sallam kó lè bá a láǹfààní àti di sàhábé. Nítorí pé sàhábé ni ta ni, òun lẹni tó ṣe pé ó gba anabi sallallahu alayhi wa sallam gbọ́ lójú ayé anabi, ó sì bá anabi sallallahu alayhi wa sallam pàdé, ó wá kú lórí ìgbàgbọ́ òdodo yìí. Òun là ń pè ní sàhábé. Bàbá yìí ti gba anabi sallallahu alayhi wa sallam gbọ́, Ó wá fi ẹsẹ̀ lẹ́sẹ̀ ń bọ̀ láti lu wọn láti wá pàdé anabi sallallahu alayhi wa sallam ní Madina. Arákùnrin yìí kó tó dé Madina, anabi ti ṣaláìsí. Ìgbà tí arákùnrin yìí á sì rí kó kú lórí Islam, a jẹ́ pé kìí ṣe sọ̀hábì, tábìrì ni, tábìrì tó ṣe pé ọ̀gá lọ́lá, nítorí pé ó rí àwọn sọ̀hábà, pàápàá jùlọ àwọn sọ̀hábà tó yẹ pé wọ́n súnmọ́ ànábì pẹ́kípẹ́kí bí Abubakar, Umar, Ali, Uthman àti àwọn sọ̀hábà yòókù. Akramakumullah, Abu Abdullahi Sunnabihi wa ń sọ fún wa kẹ́bù sí wa nù hadith tí Imam Malik tó gbé jáde. Ó nígbà tí mo dé Madina, mo bá pa ànábì ti kú. Mo wá bá Abubakar lórí pé ń ṣe ìmáàmù fáwọn èèyàn ní sọlátul Maghrib. Mo wá gbọ́, mo gbọ́ lẹ́nu Abubakar wípé ń kà nínú rákẹ̀lẹ̀ kẹta. Sẹ́wọ̀n kí rákẹ̀lẹ̀ kẹta jẹ́jẹ́ ni. Mo yọ gbọ́ wípé ń sọ wípé Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal Wahhab. Torí ẹ̀ ó ní mo gbọ́ lẹ́nu rẹ̀, ó túmọ̀ sí pé ọkàn kankan lẹ́yìn Fatiha. So ṣùgbọ́n ti sọláàtì ìṣá ààrẹ rí kà fún. Torí ẹni tó bá wí bẹ́ẹ̀ kó forí kanlẹ̀ lẹ́yìn ìgbà tó bá sálámù náà.
Jazakumullahu khairan, Sheikh.
Ṣùgbọ́n sọláàtì kò ní bàjẹ́ nítorí ẹ̀ rárá rárá.
08085677726 +2348083293896. Wọ́n ní ẹ dákun, ẹ gbà wọ́n nímọ̀ràn lórí ìmáàmù àwọn tó ń síwájú àwọn ṣe sọ́lá tó jẹ́ pé ó ń pa súnàtì bídíà ní ìràn kankan mọ́.
Tọ́ àwọn ẹni tí irú àdánwò báyìí tó bá bá, ó sì dájú pé irú wọn pọ̀. Nǹkan tí wọ́n ṣe wọn náà ni pé ẹ gbìyànjú ẹ pàkíyèsí àwọn jàmáà tó wà ní mọ́ṣáláṣí lọ sídìí bó ti ṣe pàtàkì kẹ́ni tá a máa wà àwòkọ́ṣe kó ṣe é wà àwòkọ́ṣe. Ẹni tí bá ń ṣe àdádálẹ̀ kò ṣe é wà àwòkọ́ṣe, nítorí pé àdádálẹ̀ ìtumọ̀ rẹ̀ ni pé yọ àkéyọkùnmọ̀ sí Islam, ó fẹ́ wò dànù. Ẹni tó yọ àkéyọkùnmọ̀ sí Islam tó fẹ́ wò dànù, kí làwa náà bá fi wà àwòkọ́ṣe rẹ̀? Ṣé káwa náà owó ra ké ni àbí káwó ra kùmà táwa náà fi di pé à ń sá Islam lọ́gbẹ́, à ń lù ní kùmà kó lè bá wò dànù? Torí de eléyìí, irú rẹ̀ ọ̀yá nílé máa mú. Ẹni tó bá jẹ́ pé yóò du ti ẹ̀sìn Islam àtàwọn ẹ̀kọ́ tó mú wá tí ò ní yẹsẹ̀ kúrò ń bẹ̀, àwọn ló yẹ nílé máa mú. Tó ti pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn láwùjọ tiwa, àwọn ò fẹ́ràn ẹ̀sìn òdodo, ẹ̀sìn rọ́, Islam rọ́ ni làwọn fẹ́ràn. Síbẹ̀síbẹ̀ ẹ̀yàn pàkíyèsí gbogbo jàmáà bẹ́ẹ̀, táwọn náà bá ti mà tí wọ́n wá rí nǹkan kan ṣe sí, tó bá yẹra fún rúlé máàmù yẹn, tó wá mọ́ṣáláṣí mi tí àwọn ti ń ṣe súnà dáadáa tó ń tò lẹ́yìn ìmáàmù wọn, wọ́n mọ sábàbí tó mọ kú lẹ́yìn wọn.
Jazakumullahu khairan, Sheikh. Ẹ lórúkọ yín o. Ìyá ó ti já. 08085677726, 08085677726, +2348083293896. Eléyìí òun náà ni àwọn nọ́mbà tí ẹ lè fi pè wọlé béèrè ìbéèrè kan sí ìkejì. Ẹ jẹ́ ká wo ìbéèrè eléyìí tí wọ́n tẹ̀ ránṣẹ́. Wọ́n ní Abu Abdullah ní orúkọ àwọn. Wọ́n ní ó ní àìdì kan tí àwọn lọ lọ́jọ́ júmọ́ àtàwọn tí lọ ṣe sọ́lá ní ọjọ́ júmọ́ ní lọ́ bọ́ sí. Wọ́n ní ìmáàmù wa ń sọ lẹ́nu rẹ̀ yìí pé ìkẹnuró nínú oṣù Shawwal ó jẹ́ nǹkan tó pàtàkì, ṣùgbọ́n Ànábì sallallahu alaihi wasallam kò kẹnuró nínú oṣù yìí, wípé ẹ dákun, ẹ bá wa tàmálẹ̀ sí.
Kò kẹnuró nínú oṣù.
Nínú oṣù Shawwal.
Subhanallah. Anabi sallallahu alayhi wa sallam wọ́n sọ fún wa pé man sama Ramadan thumma atba'ahu sittan min Shawwal kana ka siyami ad-dahr. Ẹnikẹ́ni tó bá ṣe siyam Ramadan tó tún wá fi mẹ́fà tẹ̀lé nínú oṣù Shawwal, ìdájọ́ rẹ̀ ó dàbí ẹni tó fi gbogbo ọjọ́ ayé ṣe siyam. Nínú òfin ṣẹ̀ríà, nǹkan táwọn èèyàn máa ń wò òun náà ni àṣẹ tánàbì fi pa wá. Àṣẹ tánàbì fi pa wá ó ṣe àbóhùn ò ṣe kọjá. Eléyìí tó já làṣẹ tó fi pa wá. Bí a ti ṣe wà nínú oṣù al-Muharram nísìn, anabi sallallahu alayhi wa sallam sọ pé afdalu siyam siyamu shahrillahi al-Muharram. Eléyìí tó lọ́lá jù nínú siyam òun náà ní ká ṣe siyam oṣù Allahu tí ń jẹ́ al-Muharram.
Alimami An-Nawawi àtàwọn olùmọ̀ ẹ̀sìn Islam wọ́n sọ pé bẹ́ẹ̀ náà ni Alimami Ibn Rajab wọ́n náà rà Nàbì sallallahu alaihi wasallam kó ṣe sùyàmù rẹ̀. Sílẹ̀ ìwà túmọ̀ sí pé àgbà dé ti dànù, ànígbà dànù. Bákan náà, nítorí ẹ̀ nígbà tó bá ti sọ fún pé ànábì sọ báyìí, ká pé ọ̀rọ̀ rẹ̀ takosẹ́ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ láti síwájú, ọ̀rọ̀ rẹ̀ sì sọ pé kẹ́ ẹ ṣe. Torí de eléyìí ẹ̀ bùkátà kẹ́ ẹ máa pọ̀ ṣe àbí ò ṣe. Bí àpèjúwe, ìgbà táwọn olùmọ̀ sọ pé ó bá òfin ṣẹ̀ríà mu kó jẹ́ pé àwọn ọjọ́ 10 àkọ́kọ́ tó ṣe Dhul-Hijjah àbí ìjọ́ 9 àkọ́kọ́ nínú oṣù Dhul-Hijjah kéèyàn fi ṣe sùyà. Nítorí pé hadith Abdullahi bin Abbas radiyallahu anhuma, wọ́n sọ pé Ànábì sallallahu alaihi wasallam sọ pé kò sọ́jọ́ kan nínú àwọn ọjọ́ ayé tó lù wá nífẹ̀ẹ́ sí ká ṣiṣẹ́ rẹ̀ tí sì máa fún yàn ládàá tó ga jù lórí ẹ̀ bí ètò àbá ṣe láwọn ọjọ́ 10 àkọ́kọ́ oṣù Dhul-Hijjah. Àwa rí nínú Sahihi Muslim, ìyá ńlá wa Aisha radiyallahu anha, wọn lẹ́yìn bí ó ṣe sùyàmù rẹ̀ rí láyé.
Subhanallah.
Ṣé ní tí Aisha sọ, ó túmọ̀ sí pé ṣíṣe sùyàmù rẹ̀ ò bófin mu? Ọba mu, torí pé àdìsí tàkọ́kọ́ ti kárí ẹ̀, ó ní kò sí ọjọ́ kan tó lù wá nífẹ̀ẹ́ sí ká ṣiṣẹ́ olóore tí sì máa ń fún yàn ládàá tó ga jù lórí ẹ̀ bí àwọn ọjọ́ 10 àkọ́kọ́ oṣù Dhul-Hijjah. Ẹni tó bá wá ní kò bá súnà mu, òun á fi yé wa pé ká ṣe sùyàmù gan kò sínú sẹ́ẹ̀rì. Eléyìí ń jẹ́ bó ti ṣe jẹ́.
Naam, jazakumullahu kulla khair ya Sheikh fi dunya wal akhirah bi idhnillah. Ẹ jẹ́ máa sọ pé tó bá di ní ọjọ́ Sátọ̀dẹ̀ tó ń bọ̀, ìdánilẹ́kọ̀ọ́ wáàzì ìta gbangba Hudan wa Bushra ẹ̀ka tìlú Ògbómọ̀ṣọ́ yóò tún wáyé ní Al-Madina Center, mọ́ṣáláṣí ńlá Al-Madina Center, pápá abẹ́rẹ́ Ògbómọ̀ṣọ́, òun náà ni yóò wáyé. Bákan náà, tó bá di ní ọjọ́ Thursday tó ń bọ̀, fíkìlì òṣùrọ̀ òun náà yóò wáyé. Ẹ pàdé wa lórí ìkànnì yìí bákan náà. Sheikh Dr. Sharafudin Gbadebo.